Tó káàbọ̀ lọ́sẹ̀ yìí sórí ètò yìí, ètò wa Kẹ́mi Lẹ́gùn. Gbogbo ibi gbogbo pátápátá tẹ́ ẹ bá wà àti àsìkò tí Ọlọ́run kádàrá pé kẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wá, ni mo fi ń kí yín pé àánú Ọlọ́run àti ìtẹ̀síwájú rẹ̀ kò ní fi gbogbo wa sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rèé tó kalẹ̀ tó balẹ̀ sórí ẹ̀rọ ayélujára YouTube, níbi tí a ti mú ojútùú wá fún àwọn ìpèníjà tó ṣeé ṣe ká máa rí ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta, ní àwọn tí Ọlọ́run dá tá a lè pè ní ti ìbílẹ̀, àwọn nǹkan tí Ọlọ́run dá létí ẹ̀sìn ìgbàgbọ́ àti ti mùsùlùmí. Mo kí wa wípé ayé èso ẹ̀sẹ̀ kò ní í dè wá mọ́lẹ̀ o, gbogbo ìdáwọ́lé wa ló máa yọrí sí rere. Ẹ káàbọ̀ lọ́sẹ̀ yìí. Kí ni tí a tún fẹ́ gbéyẹ̀wò ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta, ìpín mẹ́tẹ̀ẹ̀ta lọ́sẹ̀ yìí? Àwọn ohun tó ṣe pàtàkì tó jẹ́ àṣírí ni tá a bá dẹ̀ ṣe é, inú wa máa dùn, á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ló ní gbogbo ọpẹ́. Kí la fẹ́ gbéyàwó? Ẹ jẹ́ á dókè lọ́nà. Tá a bá padà dé, ká wá bọ́ sí abala ètò ìlànà ìbílẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ṣe àbọ̀. Ẹ káàbọ̀ padà lórí ètò yìí, ètò wa Kẹ́mi Lẹ́gùn, ní ìlànà ìbílẹ̀ lọ́sẹ̀ yìí. Kínní yìí ó jẹ́ nǹkan tí máa ń bá àwọn òbí tàbí àwọn tó bá ní ẹni tó ń ṣe nínú. Wọ́n máa ń pe àìsàn kan ní wárápá, wárápá nílẹ̀ Yorùbá. Àwọn tó bá ń ṣe, tó bá nà wọ́n mọ́lẹ̀ báyìí, wọ́n á máa po itọ́ lẹ́nu. Kì í ṣàìsàn tí oògùn sábà máa ń gbọ́. Ọlọ́run aláàánú nìkan ni máa ń tán àìsàn náà. Ó dẹ̀ ṣe àgbékalẹ̀ àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ojútùú sí àwọn àìsàn náà lágbára Ọlọ́run. Oríṣi ọ̀nà tẹ́ lè fi wo ẹni tí ó bá ní ìdojúkọ yìí bíi mẹ́ta sí mẹ́rin ni màá máa mú wá, tí gbogbo àwọn tó ti lò ó tí wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí ò ní láti dúpẹ́ lọ́wọ́ tí a lọ́wọ́ Ọlọ́run nìkan ṣoṣo. Iṣẹ́ ìwádìí tó jinlẹ̀ ni. Ẹni tó bá mọ àwọn tó ní ọmọ bẹ́ẹ̀ tàbó ní èèyàn bẹ́ẹ̀, ẹ má jẹ́ kínú yín ó bàjẹ́, ẹ ṣàmúlò kínní, ẹ máa rí wípé pẹ̀lú àṣẹ Ọlọ́run wárápá náà máa lọ. Kí ni nǹkan náà? Wọ́n ń pe ọsàn kan ní grape nílẹ̀ Yorùbá. Grape, ọsàn grape tó máa ń tóbi dìndín yẹn, ó máa ní kọ́lọ̀ méjì. Grape yẹn tó ní bíi yẹ́lò yẹn, òun ni mò ń sọ nípa ẹ̀. Grape tí mò ń sọ yìí, ẹni tó bá ní ọmọ tó ní ìpèníjà àìsàn wọn wárápá yìí, tàbí ẹni tó bá ní ẹni tó ní ìpèníjà àìsàn wárápá, ẹ lọ ra grape yìí kó pọ̀, torí wípé ó máa nílò láti lò ọsàn náà ó kéré tán oṣù kan. Ẹ mọ̀, ó lè lò ní ọ̀sẹ̀ 2 kó ti ṣẹ́, ṣùgbọ́n láti tán nínú ara ẹ̀ pátápátá, ẹ lè lò fún un lóṣù kan. Ẹ fún grape yìí ọsàn, bí gbà pé èèyàn ń fún ọsàn, omi ẹ̀ lẹ nílò, ẹ fún sínú ike tàbí kọ́ọ̀pù tó bá mọ́ dáadáa. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ lò ó, ẹ lè máa fún un, ẹ má fún jọ, ẹ lè máa fún un. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ fún jọ sínú ike, ẹ má sá ti gbé sílẹ̀ lẹ̀, ẹ má jẹ́ kí di ike yẹn ọkàn lẹ̀ lẹ̀, ẹ lè gbé sórí kábínẹ̀tì yín tàbórí nǹkan kankan kó má kan lẹ̀ lẹ̀. Ẹni tó bá wá ní àìsàn wárápá tá à ń sọ yìí, ẹ máa bu ẹ̀kún kọ́ọ̀pù kan sí fún un. Fún àwọn tó ń wò wá káàkiri àgbáyé tí àwọn ní bí wọ́n ṣe máa ń ṣe òdiwọ̀n nǹkan, ẹ jẹ́ kó jẹ́ 500 millilitre, 500 ml, òun ni kó jẹ́ ìwọ̀n bíi kọ́ọ̀pù kan ni. Kó wá máa mu kọ́ọ̀pù ọsàn yẹn kan, eléyìí tí ó mú láàárọ̀, ẹ jẹ́ kó mú, tó bá lè mú kó tó jẹun, ó dára púpọ̀. Ṣùgbọ́n tó bá mú lẹ́yìn oúnjẹ náà, ó máa ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá lè fi tẹ́lẹ̀ ẹnu, ọmọ tó ní ìpèníjà yẹn, kó mú ní àárọ̀ kọ́ọ̀pù kan, kó mu kọ́ọ̀pù kan lásán, kó mu kọ́ọ̀pù kan tó bá fẹ́ lọ sùn lálẹ́. Ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ó lò fún ọ̀sẹ̀ 3 tàbí oṣù kan. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àìsàn náà máa lọ lára ẹ̀, kò ní máa ṣubú máa pọ̀tọ́ lẹ́nu mọ́, wárápá máa jìnnà sí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀yin ẹ lọ kọ sílẹ̀, ẹ lọ lò ó, kẹ́ wá rí i pé rere ni Olúwa. Tó bá tó dọ̀sẹ̀ tí ń bọ̀, àá tó fún yín ní ìmíì tó lágbára láti fi wo àìsàn náà tó dẹ̀ máa lọ pátápátá. Ẹ kú kalẹ̀, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún, bàbá padà dé, ká bọ́ sí abala tó kù. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Kẹ́mi Lẹ́gùn ní ti ọ̀sẹ̀ yìí.
Ní abala Kìrìsìtẹ́nì, kí la fẹ́ gbé wò? Ọ̀nà láti bọ́ lọ́wọ́ inúnibíni. Yorùbá ní inúnibíni kò kan ta ìmọ̀ wá wù. Ọ̀tá ẹnìkan ìdí ẹ̀ pòdù ọ̀yà. Gbogbo ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ fi àdúrà yìí ṣeré. Mo fẹ́ ká ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo àwọn tó rẹ́rìn hìhìhì sí èèyàn ló fẹ́ràn rẹ o. Kì í ṣe gbogbo àwọn tó rẹ́rìn sí àṣeyọrí èèyàn ní inú rẹ̀ dùn kó tẹ̀síwájú ju àwọn lọ. Ọ̀nà láti borí inú, ó lè jẹ́ inúnibíni níbi iṣẹ́, inúnibíni nínú ìdílé, inúnibíni níbi àwọn tẹ́ ẹ jọ ń ṣokòwò, inúnibíni lọ́jà, inúnibíni ní àmì, inúnibíni níbi gbogbo. Bó ló ṣe fẹ́ borí láì farapa? Máa yálé olóògùn tán, yálé onífájù bẹ́ẹ̀ lọ, tó dẹ̀ borí wọn. Ohun tó ṣèrè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ọmọlẹ́yìn Jésù. Ẹ wá omi. Tẹ́ bá wá omi, ọjọ́ 3 gbáko lẹ máa fi gbàdúrà yẹn. Inú omi lẹ dẹ̀ máa ka sáàmù náà sí. Lẹ́yìn ọjọ́ kẹta, ẹ dẹ̀ máa mu omi náà, ẹ dẹ̀ máa fi wẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbàdúrà yìí, pàápàá lọ́gànjọ́ òru, ẹ máa ka Psalm 52 àti Psalm 53 sínú omi. Ẹ kà nígbà mẹ́ta mẹ́ta. Psalm 52 àti Psalm 53, ẹ̀yin ẹ kà sínú omi. Ẹ máa kà nígbà mẹ́ta mẹ́ta, pàápàá ní déédéé aago 1. Tí ẹ bá ti ka sáàmù yìí tán, ẹ béèrè gbogbo ẹni tí wọ́n ń ṣe inúnibíni tí wọ́n déédéé ń kórìíra yín, kí Ọlọ́run ó lọ yí gbogbo ìkórìíra yẹn sí ìfẹ́. Kí ẹni tó bá ti fojú kà àtẹni tó gbórúkọ yín, ẹni tí ò rí kọ́kàn déédéé máa nífẹ̀ẹ́ yín, kó máa ṣe yín lóore, kí inúnibíni ó jìnnà sí yín. Tẹ́ bá ti gbàdúrà yìí tán, tẹ́ ka sáàmù yìí nígbà mẹ́ta mẹ́ta, ẹ máa mú lára omi náà, ẹ máa fi eléyìí tó kù wẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kò sí inúnibíni kan tó máa lè borí yín. Bẹ́ẹ̀ ni, kò sí inúnibíni ọ̀hún bó ti wulẹ̀ kó rí. Ẹlẹ́rù ló kàn máa fẹ́ ru ló máa forí ara rẹ̀ gbé, àṣeni ló máa ṣera rẹ̀. Ẹ gbàgbọ́ kẹ́ ẹ dẹ̀ jẹ́ mímọ́, ẹ sá fún ẹ̀ṣẹ̀, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ tó já dókè lọ́hùn, ká lọ sí abala tó gbẹ̀yìn, abala ti mùsùlùmí lọ́sẹ̀ yìí. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí, ìlànà mùsùlùmí. Eléyìí ṣe pàtàkì fún gbogbo mùsùlùmí tí wọ́n jẹ ń gbèsè. Ọ̀nà tẹ́ láti gba owó yín padà rí, ọ̀nà láti gba owó tí wọ́n jẹ wá padà. A ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fẹ́ràn àyà àsan. Ẹlòmíì wàá ṣe lóore, wàá ràn lọ́wọ́, gbogbo tí ọmọ fún ẹ ní complain, ẹ má tí ì bínú sí mi, ẹ má tí ì bínú sí mi, ẹ má tí ò ní ìdí àti jà, má jà torí owó. Tó bá jẹ́ mùsùlùmí òdodo tó ń kírun, má jà torí owó, má sọ̀rọ̀. Ìwọ lọ́ọ́ bá ẹni tó ní ọkàn rẹ̀, ẹni tó ní ọkàn ẹni tó lówó sí, kó wá sí àdúrà yìí. Àdúrà yìí ìgbà 3000 ló máa fi ṣe. Bó dẹ̀ ṣe máa ṣe àdúrà yìí, pàápàá lọ́gànjọ́ òru, bó ṣe máa ṣe rèé o. Wàá sọ pé iná alárọ̀jí làkọ́dìrú. Wàá ṣe àdúrà yìí nígbà 3000, 3000 tó o bá fi ṣe pẹ̀lú agbára tó wà lọ́wọ́ Ọlọ́run, wọ́n á máa san gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ̀ tó wà lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó jọ ń gbèsè, wọ́n á máa mú wá ní tí ayọ̀ rí ọ pẹ̀lú ìdùnnú tí ò dẹ̀ ní síjà, tí ò ní sí wàhálà. Tóun tó ẹ̀pọ̀lọpọ̀ ló ti sóore, wọn tó padà sọ lẹ́nu èèyàn nìyẹn. Ìwọ ni kó o máa fi rere san búburú, má fi búburú san búburú. O ti yá wọn lówó, ṣàdúrà yìí. O ti yá wọn ní nǹkan, o ti yá wọn mọ́tò, o ti yá wọn property, o ti yá wọn ńlẹ̀. Ṣàdúrà yìí kò fi gba ẹ̀tọ́ rẹ padà lọ́wọ́ àwọn tán jẹ ní gbèsè tí wọn ò fẹ́ dá padà. Ibi láti máa dá dúró lọ́sẹ̀ yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Níbi gbogbo tí ẹ bá wà, ẹ má gbàgbé, gbogbo ọjọ́ Monday ní ìwé ìròyìn Yorùbá Tòótọ́ máa ń jáde lórí igbá fún àwọn tó wà ní Nàìjíríà. 200 náírà péré ni ẹ máa rà á. Gbogbo àwọn nǹkan yìí náà tún wà nínú ẹ̀. Bóyá ẹ̀yin wá lọ́rọ̀ kan tàbí ẹ ní àdúrà tàbí nǹkan kan tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí 08052009427, 08052009427. Mo kí wa pé oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìtẹ̀síwájú rẹ̀ kó máa bá wa gbé títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a fún máa pàdé. Ire la ó máa rí o.